Ìmọ̀ràn ṣókí.
Ẹ káàbọ̀ sórí ètò Ìmọ̀ràn Ṣókí, ètò ìgbaninímọ̀ràn wa lójoojúmọ́. Orúkọ mi ni Tóbi Adébísí. Agbóṣùbà káre fún yín bẹ́ẹ̀ bá ti subscribe. Tẹ́ ẹ̀ bá sì ti ṣe bẹ́ẹ̀ náà, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ sì tún aago ìtanijí YouTube yín kalẹ̀ kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti fi àkọ́tún ètò wa léde. Lónìí, à ń sọ̀rọ̀ nípa bí a ṣe lè dáàbò bo ara wa lọ́wọ́ àrùn lásà. Láti dènà kíkó ibà lásà, ó ṣe pàtàkì ká ní ìmọ́tótó nínú ilé, àyíká àti àdúgbò wa nípa rírí i dájú pé ilé wa wà láìlárùn láti dènà àwọn àìsàn kéékèèké tá ò kí ń fojú rí. Ẹ jẹ́ ká rí i dájú pé à ń gbé àwọn oúnjẹ oníkóró bí àgbàdo, ẹ̀wà, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú àwọn irúfẹ́ oúnjẹ mìíràn sínú ohun tí eku ò lè wọ̀, yálà ike, gíláàsì tàbí àwo tó nídèérí. Eku àti àwọn irúfẹ́ ẹranko àti kòkòrò bẹ́ẹ̀ ló ń fa ibà lásà. Nítorí náà, ẹ jẹ́ ká ṣàwẹ̀mọ́ ilé wa pẹ̀lú àwọn kẹ́míkà apekupakòkòrò. Ẹ jẹ́ ká rántí pé èèyàn tún lè kó àìsàn yìí nípa fífọwọ́ kan oúnjẹ tàbí ohun èlò tí eku bá ti tọ̀ sí tàbí yàgbẹ́ sí. Bẹ́ẹ̀ ló tún ṣeé ṣe ká kó bá a bá ti ní ìfarakanra pẹ̀lú ẹnikẹ́ni tó bá ní àìsàn yìí. Ohun tí mo fẹ́ sọ yìí lè jọ àwàdà, ṣùgbọ́n màá sọ ọ́ nítorí pé bí ìsọkúsọ lóòótọ́ ọ̀rọ̀ ń rí. Ìmọ̀ràn gidi ni pé ká bẹ̀rẹ̀ sí ní sin olóńgbò, nítorí pé wọ́n á máa lé eku jìnnà tèfètèfè sílé wa ni. Ilé tólógbò bá ń gbé, eku ò lè ráyè níbẹ̀. Bó bá ti ṣeé ṣe tó, ẹ jẹ́ ká dẹ́kun àti máa ní ìfarakínra tí ò nídìí pẹ̀lú àwọn èèyàn níta gbangba, ká sì yẹra fún àwọn ohun èlò gbogbogbò náà. Síwájú sí i, ẹ máa fọwọ́ yín pẹ̀lú omi tó mọ́ àti ọṣẹ fún ó kéré jù 20 ìṣẹ́jú àyá nígbàkúùgbà tẹ́ ẹ bá bọ́ ẹnikẹ́ni lọ́wọ́, fọwọ́ kan owó tàbí fọwọ́ kan ohun gbogbogbò kan. Níbi tí a ò bá ti lè rí omi àti ọṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, lílo ohun awẹnilọ́wọ́mọ́ tó lóyìnbó ń pè ní sanitizer lè rọ́pò omi àtọṣẹ, ṣùgbọ́n o, ẹ jẹ́ ká ní i lọ́kàn pé èyí kì í wẹ ìdọ̀tí àti àwọn kòkòrò kéékèèké tá ò fojú rí kúrò lọ́wọ́ ẹni. Nítorí náà, bẹ́ ẹ bá ti padà délé tàbí tẹ́ ẹ rí ibi tí ẹ ti lè lo omi àti ọṣẹ fi fọ ọwọ́ yín, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ẹ̀yin tàbí ẹnikẹ́ni tẹ́ ẹ mọ̀ bá bẹ̀rẹ̀ sí ní ẹ̀fọ́rí lemọ́lemọ́, ọ̀fun dídùn, àyà dídùn, kí ọkàn máa rinni, èébì, ìgbẹ́ gbuuru, ikọ́ tàbí ìrẹ̀wẹ̀sì gbogbo ara, ẹ tètè lọ fi tó àwọn àjọ tó ń rí sí ètò àìsàn lágbègbè yín, ìyẹn DSNO létí, tàbí kẹ́ ẹ pe nọ́mbà yìí lọ́fẹ̀ẹ́: 0809 7000 010. Ìlera lọ́rọ̀, nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti wà nílera pípé nígbà gbogbo. Kò ní jù báyìí lọ lórí ètò, nítorí pé ẹ ti mọ̀ pé ṣókí náà lọ́bẹ̀ oge lórí ètò tiwa. Dọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò tún máa pàdé, Tóbi Adébísí lórúkọ mi. Ó dàbọ̀.
Ìmọ̀ràn ṣókí.